Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Jígí Alára 24, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Wàhálà rèé o láàrin Portable àti ìyá ọmọ rẹ̀ kẹrin. Gbajúgbajà olórin tàkasúfèé Habeeb Òkìkíọlá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Portable tún ti lálé ìyàwó rẹ̀ kẹrin Àṣàbí Simple lórí ayélujára o. Èyí ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí arábìnrin náà bí ọmọ kejì fún Portable. Portable sọ wípé o ìfẹ́ ẹ̀tàn ni Àṣàbí ní sí òun, ó fẹ́ òun nítorí kó lè ní òkìkí ni. Èyí ṣẹlẹ̀ lẹ́yìn tí Àṣàbí fi sórí ayélujára wípé o alábùkún fún ni òun, onínú dídùn àti obìnrin tó mọ̀ọ́re. Ọ̀rọ̀ náà bí Portable nínú, ó sì fi èsì sábẹ́ àtẹ̀jíṣẹ́ náà wípé o Àṣàbí ń fi ìbáṣepọ̀ àwọn wá òkìkí ni. Ó ní o ó ń wá òkìkí, ìdí nìyí tó fi fẹ́ ìlú mọ̀ọ́ká, má fi ìfẹ́ ẹ̀tàn ba ìfẹ́ gidi jẹ́ fún mi o. Portable fi kún ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹsẹ̀ Àṣàbí ò dá nílé òun. Ọ̀rọ̀ náà bí Àṣàbí nínú tó bẹ́ẹ̀ gẹ́ tó fi pe Portable ní aṣiwèrè. Portable wá fèsì wípé o pè mí ní aṣiwèrè, bẹ́ẹ̀ o látọ̀ fún aṣiwèrè, o ò lè fi ọmọdé mi mọ́lẹ̀, mo ti ní ìyàwó kí n tó mọ̀ ọ́, dàlérú dàlérú, ó lọ sọ fún ìyàwó mi pé mò ń ṣètò láti gbé ẹ níyàwó, ṣùgbọ́n o fẹ́ àlàáfíà. Ṣó rò pé màá fẹ́ ẹ nítorí o bímọ méjì fún mi ni? Ìgbéyàwó kọ́, ìgbéyàwó ni. Nígbà tí o bímọ àkọ́kọ́ fún mi, jíwágan mi daṣẹ́ sílẹ̀. O bímọ kejì, bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní kojú onírúurú ìṣòro. Síbẹ̀ o ò lè gbàdúrà tó kì í dùn kó pọ̀. A ní rí jù báyìí lọ ní abala ìròyìn yàjóyàjó láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀ lóníròyìn. Títí di ìgbà mìíràn tá ó fi re àti ayọ̀ pàdé. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì yìí o. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.